Ọmọ Sẹ́ríkì Fúlàní, Sẹ́ríkì Fúlàní, ọmọ ẹ̀ òun ni wọ́n ló ń jí àwọn èèyàn gbé. Bàbá ẹ̀ dẹ̀ náà òun mọ̀, ó lóun mọ̀ pé ó ń ṣiṣẹ́ ajínigbé, pé òun rò bóyá ó ti ronú pìwàdà ni. Ẹ̀yin náà ẹ̀ máa gbọ́ nígbà tí wọ́n mú dágọ̀ọ́ ọlọ́pàá, ó ní òun mọ̀ pé ọmọ òun ń ṣiṣẹ́ iṣẹ́ burúkú yẹn. Fúlàní ni o. Ṣé ẹ ti wá rí pé àwọn tó ń gbé àárín wa àtàwọn, mo sọ lórí ìkànnì lánàá wípé àwọn tó ń gbé láàárín wa pẹ̀lú àwọn tó ń gbé nínú igbó, agenda kan náà ni wọ́n ní, wípé gbogbo wọn pátápátá kò yẹ kí a jọ máa gbé papọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn náà ti rí ojútùú sí ìṣòro tó wà ńlẹ̀ yìí o. Wọ́n ní kó gbé ọba, kó gbé baálẹ̀ o. Àwọn ọba tí wọn ò sọ̀rọ̀ báyìí, wọ́n ní kí wọ́n fi mẹ̀kúnnù sílẹ̀ o. Ẹ fi mẹ̀kúnnù sílẹ̀, mẹ̀kúnnù kọ́ ló ṣẹ̀yìn. Update lórí ìṣẹ̀lẹ̀ ilé tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó wà ní àkàkà àwọn ajínigbé, update àmúwá fún wa lórí ẹ̀ o. Ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n ti sọ̀rọ̀ o. Ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n sọ̀rọ̀ o. Àkọ́bí Tinubu náà sọ̀rọ̀ o. Wọ́n ní ẹ palẹ̀ gbogbo àwọn ọba mọ́. Ṣé àwọn nǹkan tí wọ́n ní sọ́wọ́ tí wọ́n dákẹ́, tí wọ́n ò sọ̀rọ̀ báyìí, bóyá tó bá ti kàn wọ́n, bóyá tó bá yẹ pé ààfin wọn ni wọ́n ń wọ̀ tí wọ́n ń kó wọn, bóyá wọn á lè sọ̀rọ̀. Àwọn nǹkan tí wọ́n ní tí wọ́n da agbádá bò yẹn, àwọn oògùn tán ní, àwọn agbára tí wọ́n ní, gbogbo nǹkan ìṣẹ̀báyé tí wọ́n ní tí wọ́n da agbádá bò, tí wọ́n ń gbé lọ sí party yẹn, bóyá tó bá ti bẹ̀rẹ̀ sí ní kàn wọ́n nígbà yẹn, wọ́n á jáde, wọ́n á sọ̀rọ̀, wọ́n á gbé ìgbésẹ̀. Ọjọ́ kàndógún leléyìí tí àwọn ọmọ ọlọ́mọ tán ti wà ní àkàkà àwọn agbésùmọ̀mí. Kò sọ́ba, kò síjòyè tó sọ̀rọ̀. Bóyá tó bá ti ń kàn wọ́n, tí wọ́n ti wọlé gbé wọn, bóyá wọ́n á sọ̀rọ̀. Àwọn bandit tàbí agbésùmọ̀mí, ẹ fi mẹ̀kúnnù sílẹ̀. Mẹ̀kúnnù kọ́ ló dáràn yín, mẹ̀kúnnù kọ́ ló ṣẹ̀yìn. Eléyìí tó wà lẹ̀, ó ti clear, ó ti clear báyìí, gbangba gbangba ló ti hàn sí gbogbo àgbáyé báyìí wípé politics lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ má fi ẹ̀mí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ mẹ̀kúnnù, ẹ má fi play political, ẹ má fi ṣe òṣèlú. Àwọn tó gbéṣẹ́ fún yín láti ìgbà Jonathan láti 2014, àwọn ní kẹ́ máa lọ fún. Ẹ fi mẹ̀kúnnù sílẹ̀. Mẹ̀kúnnù tó rò ń jẹjẹ, àwọn lẹ ti ká mọ́. Mẹ̀kúnnù tó rí ìgbé ayé gidi lò, tí wọn ò rí owó iléèwé san, àwọn lẹ tí kò tira. Láti ọjọ́ 15, on the 15 oṣù yìí ni wọ́n kó wọn. Èní ní 30 ọjọ́, ó ti pé ọjọ́ 15 báyìí tí wọ́n ti wà bẹ́ẹ̀. Ṣèyí Mákindé, ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé lórí nǹkan tó wà lẹ̀? Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá sẹ́, kí lẹ̀ ń ṣe? Màá fi fídíò sí kẹ́ bá wa gbọ́ wípé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní gbé ọba, ẹ wọlé kẹ́ ẹ kó wọn ẹ, torí àwọn ló wà ní ipò àṣẹ, àwọn ló wà ní ipò adarí tó yẹ kí wọ́n sọ, tó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀. Bóyá tó bá jẹ́ pé àwọn ni wọ́n gbé tàbí ọ̀kan nínú àwọn ọmọ wọn ni wọ́n gbé, bóyá wọ́n á ti sọ̀rọ̀, wọ́n á ti wá nǹkan ṣe sí. Ṣùgbọ́n gbà tí kò kàn wọ́n, òun ni wọ́n ti fi sọ̀rọ̀, tó jẹ́ pé òde ó wà ń bẹ̀, party ni wọ́n ń lọ lọ́lọ́kan òjọ̀kan, wọ́n ń kó agbádá ń wọ̀ sọ́rùn, wọ́n ń lọ party kákàkiri. Ṣé àsìkò party la wà yìí? Ṣé àsìkò party leléyìí? Ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin ọ̀tọ̀kùrú ìlú tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ mọ̀ wípé ẹ̀yin náà ló yẹ kó dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Gbogbo olówó ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní jet, gbogbo ẹ̀yin pásítọ̀, ẹ̀yin dà? Níbo lẹ wà? Ẹ̀yin general overseer, níbo lẹ wà lórí nǹkan tó ń ṣe? Pásítọ̀ gẹ́gẹ́ bí general overseer, ìgbésẹ̀ wo lẹ gbé lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ẹ̀yin ènìyàn wa, ẹ bá wa pín ètò ìbẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa. Ní ìgbà tí à ń sọ̀rọ̀ lórí ìkànnì yìí, mo máa ń tẹ̀ mẹ́nu wípé àwọn tó wà ní àárín wa tó ń gbé nílẹ̀ Yorùbá, wọ́n wà more dangerous gan ju àwọn tó wà nínú igbó lọ. Ọwọ́ ba Sẹ́ríkí Fúlàní Ìjẹ̀bú Òde. Ẹ̀ ní Sẹ́ríkí nílẹ̀ Yorùbá, wọ́n yan adarí láàrin ara wọn. Sẹ́ríkí Ìjẹ̀bú Òde, òun ni ọwọ́ ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tẹ̀lé ní, tó jẹ́ wípé ọmọ ẹ̀ pẹ̀lú àwọn tó ń jí àwọn èèyàn gbé. Àpò ṣakaṣaka tí wọ́n fi ń gba ransom, òun ni wọ́n lọ rí nínú ilé ìdáná wọn bí tí wọ́n gbé pamọ́ sí pẹ̀lú ẹgẹrẹmìtì owó.
Inú ilé ìdáná Sẹ́ríkì Ìjẹ̀bú Òde tí wọ́n mú lé ní ọmọ ẹ̀, wọ́n ní ọmọ ẹ̀ ojúbà ìwòrò, ó sá lọ, ṣùgbọ́n wọ́n mú bàbá. Àpò tí wọ́n fi ń gba ransom, tí wọ́n fi ń gbowó fún wọn, òun ni wọ́n rí nínú ilé ìdáná wọn tí wọ́n gbé jáde. Wọ́n ní Ìbàdàn Express Road sí Ìjẹ̀bú Òde, along ibẹ̀ yẹn ni wọ́n ní ibùbá wọn wà, ibẹ̀ ni wọ́n pàgọ́ sí. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Ìbàdàn Express Road sí Ìjẹ̀bú Òde sí Ògùn State, kò sí nǹkan táníkàjọ máa gbé papọ̀. Kò sí pé ẹ kí àwọn tó wà nínú igbó kọ́ kọjá wá sí ìgboro, kọ́ máa wá gbé, kọ́ máa wá rent ilé. Kò sí nǹkan tó jọ ọ́. Tí a bá ṣe yẹn náà, kò tí ì sí ìyípadà kankan, á jẹ́ pé a ṣì ń tanra wa ni. Màá fi ohùn sí kẹ́ bá wa gbọ́ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ̀yin ọba, tẹ́ ẹ̀ bá ti sọ̀rọ̀, gbogbo ará ìlú á máa pariwo síta wípé ẹ̀yin agbésùmọ̀mí o, ẹ fi mẹ̀kúnnù sílẹ̀ o, ẹ gbalé gómìnà lọ, ẹ gbalé rep lọ, ẹ gbalé lọ́balọ́ba, ó lè baálẹ̀ tí wọ́n wà nínú ìlú tó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀, tí wọ́n ò gbé ìgbésẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Bóyá tó bá ti bẹ̀rẹ̀ sí lọ ń gbé yín lẹ́yọ kọ̀ọ̀kan, bóyá ẹ sọ̀rọ̀ nígbà yẹn. Àkọ́bí Tinubu, gbóhùn sókè. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá wa gbọ́ yìí, tó bá mú yes yes wá, ẹ jẹ́ ká rí, torí a máa ń pé ń gbọ́n ni, a kì í pé ń gọ̀. Lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, mo lérò wípé ojútùú máa wà sí. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí í gbé àwọn tó yẹ kó sọ̀rọ̀ tí wọ́n ò sọ̀rọ̀, tó bá ti ń kàn wọ́n, gbogbo agbára tí wọ́n ní tí wọ́n dáwọ́ bò yẹn, wọ́n á gbé síta ní kíákíá. Ẹ gbóhùn sókè.
Nigeria, my name is just Adeto. Nigerians, wipe your tears. Ẹnu omijé yín nù, solution has come to banditry. Hands off. These inhuman people, it has come. All of us, we need to come together. Eh? You heard what the president said. The president said that we should start to pray. A ti fẹ́ gbàdúrà báyìí. We are going to pray. We are going to pray cocktail prayer. Wọ́n rán pẹ́ ní cocktail prayer. Please, I want you all to listen very well. The cocktail prayer that we are going to do now. If you be witch, be ready to join us. If you be wizard, mami water spirit, aláwo, oníṣègùn, everybody, anything wey we get, plus religion, plus culture, plus Africa, we need to think together now. Because it's like all the Holy Ghost fire, fire wey we dey do, eh? Our politicians, our leaders, eh? They go dey give the gods of the land when they hungry, then they give them food. Our prayer no reach anywhere. So all of us need to put our sentiment aside. Eh? Me, I be born again. Another one be Muslim. Another one be witch. Another one be wizard. Another one be aláwo. Let us put sentiment aside. All of us, we need to come together and pray. One prayer. One prayer only. And the prayer is, we want to turn the First Lady of the Federal Republic of Nigeria to the Esther of our time, the Delilah of our time, the Eve of our time. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, pastors, anyone wey una wan do, aláwo, witches, wizard, tó bá jẹ́ àṣàsí, àránsí, ọfà, ègún, àṣẹ, àfọ̀ṣẹ, gbogbo nǹkan tẹ́ bá lè lò, ẹ pé orí First Lady Rẹ̀mí Tinubu, ẹ pé pa kó lọ bá ọkọ ẹ sọ̀rọ̀. Eve ló gbé apple fún Adam, so let her go and manifest the power of a woman. You go give your husband instruction, and this is the instruction. Your husband go call Jonathan. When this banditry started, Jonathan should come and tell us how they started this negotiation and this business that is going on, because obviously everything now is looking like transaction. Politics in Nigeria is business.
Business ni.
Religion in Nigeria is business. Banditry is business. Even the government itself now, obviously, the way things are looking, it's like it's business. Now, they will go and call these bandits. Aṣíwájú, ẹ ṣe báyìí, kò sí kankan. Let the citizens be behind you. Àwọn tó ní ilẹ̀, tó ní òkè, wọ́n fẹ́ wà lẹ́yìn yìí. Ẹ gbọ́ síyàwó yín lẹ́nu. You will call the bandits. You will tell them to bring the agreement that is on ground. Why they will be kidnapping innocent children? They should stop kidnapping innocent children. We are not stopping them from doing banditry o. Láyé. But they need to change strategy. We got new clients, new customers for them. The bandits should start kidnapping our obas. Let us start from there.
Ló bá tán.
Ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní gbé ẹ̀yìn ọba, ń bá fi ṣe ìṣẹ̀ǹbá ilẹ̀ Yorùbá, Ẹ kó jáde. All the Eze Ndị Igbo, all the sultans, all the obas, let them start kidnapping them. Aṣíwájú, sign the goddamn agreement.
Ló bá tán.
Let there be an agreement. Leave citizens alone.
Ó dójú ẹ̀.
Let them carry all those ones. Shebi the other day we saw a video of where one man say he get juju. As dem blow the juju, bandit sleep. Let it be the gods of the land versus the ammunition. When they start to carry all the obas, when they carry them, àwọn agbára ìṣẹ̀ǹbáyé tó wà lọ́wọ́ yín, àwọn táwọn bàbá wa jogún fún yín, ẹ kó bọ́ta.
Wọ́n á kó bọ́ta tó bá kàn wọ́n.
Nation building starts from family to community, from community to society, because it becomes a nation. Let us start from individual clans. Let them begin to kidnap all the obas. Ẹ kó wọn. Ẹrú àwọn nìyẹn. Ẹ kó wọn. Tó bá ti gbẹ́rú àwọn yẹn, all the witches and wizards that is in Ilé Ifẹ̀, kò ní máa kó wọn jáde.
Wọ́n á jáde.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní attack àwọn bandits.
Bẹ́ẹ̀ ni.
Olówù ẹ̀kọ́ ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Ó dójú ẹ̀.
Obas Ọ̀yọ́, ẹ̀kọ́ wọn, ògùn burúkú wà lọ́wọ́ wọn, kò sábẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ń jẹ party kiri ni.
Ó yà mí lẹ́nu.
Aṣíwájú, listen to the citizens. Leave those sycophants alone. Now, number two. Number two.
Ó ti wá dójú ẹ̀.
Ó kù. Àwọn bàbá tó ń dọ̀fẹ́, irú àwọn bàbá Samson. Bandits carry them dey go. Leave innocent children.
Kó fún àwọn ọmọ ọlọ́mọ ńlẹ̀.
Good clientele base. When they begin to hold the people that are supposed to be securing the land, protecting the lives of people, they will sit right. They will bring everything they inherited from our great grandfather out. So, God, Obaship will not be by politicians. Let it be by the people that can secure and protect the land. Ẹ kó gbogbo wọn lọ. Bàbá Adébóyè, you will sacrifice. Èyí tẹ́ ṣe náà tó. The biggest religion in Nigeria is Christianity, and you have the biggest church. First lady and your pastor. Now, all those redeemed churches, to buy children in all these vulnerable communities, let them move them to redeemed camp. School dey there can take more than 10,000, 30,000 children. Food dey there, facilities dey there. Baba Adeboye, èyí tẹ́ ṣe inú ẹ̀sìn náà tó.
Ó tó.
Let them use your place to secure the lives of citizens. Right? As e be say, he say e no fit pursue first lady. Help first lady. That money wey una wan come take the election, let them give it to each community to build walls and barriers. Fence their communities round away from the bushes.
Àbí?
Then, báwo the money wey una wan election, ẹ lọ kó drone wá. Ṣé ní gbogbo ibi táwọn bandit wà, ẹ bomb wọn dànù.
Kò yé mi o.
Ẹ bomb wọn
Owó tí wọ́n ń ná fún election yẹn, ṣé wọn ò lè lò fún wọn security ni?
If you can do this one, you have won the heart of citizens. You are going to become the hero of democracy. Listen to the citizens.
Adétọ́ ayé àdá.
You see these citizens that you dey take small small eye look, you dey listen to those politicians that only came to steal and destroy. They will be giving you correct idea. Aṣíwájú, government of the people, by the people, for the people. Come close to citizens. Ẹ tẹ́ etí yín lẹ̀ kẹ́ máa gbọ́ advice. All this strategy they will be giving you. Just sign the goddamn contract. Go and meet bandits and realign with them. Sign new contract. Then all those police officers, when we say now only when things happen, you are deploying them. Let every community have police. They just sit down for office, wọn ò rí nǹkan kan ṣe, then they press iPhone 17. Everybody leave the office. All police officers, no matter your rank, let them be in the bush. Let them secure the lives of our citizens, our minors, our leaders of tomorrow. Ẹ kó gbogbo àwọn ọba wa. Don't leave anyone. Ogun burúkú wà lọ́wọ́ party ló ń lọ. Wọ́n ń fẹ́yàwó, wọ́n ń bímọ. The other day last year, Obas of Lagos wife, those ones do meeting. They go collect hall, they wear white. They could not discuss anything concerning security. They were discussing how their kings are beating them. Ẹni pé wọ́n ò níṣẹ́.
Wọn ò níṣẹ́.
Aṣíwájú, betray all of them for the loyalty of this country. It's simple.
Ó ti get started báyìí.
Let us start from here. When we do this one 6 months, it's either the bandits will face the gods of the land or you will know that you don't have the interest, because all the people surrounding you, I don't think they are giving you advice. Wọ́n fún yín advice.
At all.
Tó bá ń fún yín advice, ẹ ti betray wọn.
If you can carry confidence, the confidence that you raise our politicians. You see the primary election and your area boys ní ẹkí ẹkí àwọn bandits láyà, ẹni kó kó gbogbo àwọn bá sign them off. Ẹ ta àwọn dànù, wọn ò wúlò fún wa. Ó ti bímọ tó máa ṣẹ̀yìn ẹ̀.
Yóò tán.
Nígbà tẹ bá kó wọn ẹ, the real security of the land, they will use it to protect.
Ẹjọ́, ẹ̀yin wo lẹ gbàrọ̀ táyé tó ń sọ yìí o? Ká máa rí yes.
Shouting. This is part one. Part two is coming. We must deliver ourselves. Nobody dey pray any prayer, dey frustrate, dey type English again. E no fit solve this banditry. They know what is eating us, so they will carry innocent children, 2 years old children, pregnant women. They know that we cannot sleep. We are ready to sleep. Aṣíwájú, listen to the advice of the citizen. Ẹ kó gbogbo àwọn ọba yẹn. This is not about I love. Ọ̀ní, má bínú o. Onírìṣà, I know you are my person. Ẹ ní bínú. All the obas wey I sabi, make una no vex. This is the time that you people should sacrifice for the land. Our forefathers, the labour of our heroes saved us. And you know, and make sacrifice.
Àbí?
So that you will bring all the juju, all the security, all the brain in your head and use it to protect the land. The gods of the land are not dead. You will now, we that we are prayer warriors, àfikún fún yín, there will be no waste.
Ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Ẹjọ́, ẹ̀yin ènìyàn wa, ilé náà pè ní gbàǹkangbì. Kí ló ń tẹ́ ẹ bá wa rí sí ohun tí Adé tó ń sọ ìṣe tó bá mú yes? Àwọn ọba tí wọ́n jẹ ní 1890, 1780, gbogbo àwọn ọba aládé ńláńláńlá nígbà tí ogun Kírìjí, nígbà ogun 1840, ogun Jálumi, tí wọ́n bá ń kágbádá wọ̀, tí wọ́n ń tòyàwó rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, tó jẹ́ pé òde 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 ni wọ́n ń lọ. Ṣé àwọn ọba tó wà ń bẹ̀, ṣé wọ́n á rí orí àpèrè ìjọba sí? Wọ́n ní I agree, yes, 100%. Ẹ̀yin tẹ́ ẹ bá gba ọ̀rọ̀ tí ayé tó ń sọ yìí, àmọ̀ràn tó mú wá yìí wípé sẹ́ òun ló lè mú ojútùú, torí tá a bá wo sàkún bí ọ̀rọ̀ yìí ṣe ń ṣẹlẹ̀, àtọba àtolóṣèlú wọ́n ti dìkan, àti pásítọ̀, gbogbo wọn ti corrupt. Business ni wọ́n túbọ̀ fi ń ṣe ọ̀rọ̀ banditry yìí ṣe. Ẹ̀yin agbésùmọ̀mí, ẹ dákun, mẹ̀kúnnù tẹ́ ẹ kó sí tira yẹn, ẹ kàn fìyà ń jẹ wọ́n ni, wọn ò nẹ́ṣẹ̀ kankan lọ́rùn. Àwọn tó ń wa gold inú ìlú tó ń tà á, so wọ́n ń tàn wá ni. Bàbá mi, ẹ má bínú, ẹ káàbọ̀ sórí ètò wa.
Yes, ma.
Ẹ palẹ̀ gbogbo wọn mọ́, kò sí èyí tó wúlò fún wa. Kí ni ìwúlò wọn?
Mo agree pẹ̀lú nǹkan tí Adé tó ń sọ 100%.
Ayé yẹn á dáa.
Ṣe rí, èmi àtẹnìkan sọ̀rọ̀, ọ̀rọ̀ Yorùbá máa kábi lára. Mi ò sí ní Nàìjíríà, ìlú òyìnbó ni mo wà. Bá tiẹ̀ sẹ́ pé mi ò fẹ́ wá sí ilé mọ́, ilé ni mo wà níbi tí mo wà yìí. But ọ̀rọ̀ Yorùbá ó ká mi lára gidi gan. Èmi àti ẹ̀gbọ́n kan sọ̀rọ̀ ọjọ́ kan. Ṣe rí àwọn politicians wa, àwọn ọba, àwọn olórí, àwọn tó kàwé, wọ́n ti influence àwa Yorùbá tó yẹ pé gbogbo Yorùbá ńlẹ̀ Yorùbá sì á lè ronú dáadáa mọ́. A lè ronú, Yorùbá ò ronú dáadáa mọ́ o. Lódìlódì, ẹ wá wo àwọn tó ń rò pé àwọn kàwé, àwọn wà exposed. Tẹ bá sọ̀rọ̀ nípa pé à nǹkan táwọn Fúlàní ṣe, nǹkan táwọn Ìgbò ṣe sí wa pé kò dáa, káwá bá ṣe máa wá máa sọ pé wọ́n Nàìjíríà. Kí ló ń jẹ́ wọ́n Nàìjíríà? Wọ́n Nàìjíríà ti pa Yorùbá, ó ti ìran Yorùbá ti fẹ́ tán o. Tẹ bá rò pé in the next 100 years wọn ní gbalẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká tutù ẹ̀ dànù, because we are too liberal. Mo máa ń sọ every time, àwọn ọmọ wa ṣe ni wọ́n fáwọn àjèjì. Ìwà àjòjì ni àwọn Yorùbá nísìn, ìwà àjòjì, ìwà don't care, ìwà bí àwọn ọmọ Ìgbò, ìwà àwọn ọmọ Fúlàní. Sorry, kí n mo fẹ́ mẹ́sàn orúkọ kan, Adéyínká Grandson, olóṣì ojú mi, olóṣọ mi di ẹni tó jẹ́ pé I'm an hardcore Yorùbá person. Ó ní àwọn obìnrin Yorùbá pé a lot of them ló ti ṣe aṣẹ́wó tó yẹ pé ọmọ àjèjì ni wọ́n gbé sí inú ilé. Ọmọ àjèjì. Ẹ wo Ọbásanjọ́. Ọbásanjọ́ ò ń ṣe Yorùbá.
Even mo gbọ́ pé bàbá tó wà mẹ́ẹ̀ sí gan ṣe Yorùbá. So wọ́n ní ilé tó bá tòrò, ọmọ ọbẹ̀ ò tí ì dàgbà. Níṣẹ́ àwọn ọmọ àlè Yorùbá tí wọ́n pọ̀ lóríṣiríṣi, wọ́n pọ̀ tọmọ Yorùbá mi a máa kárí orúkọ ẹ̀, òun jẹ́ kinní kan ẹ̀, orúkọ Yorùbá, but kó tó máa sọ lẹ́nu, ẹ máa wò pé ó dà pé wàhálà ti dé bá wa o. So ẹ̀gbọ́n tí mò ń sọ yẹn, back to that kinní, ó ní àfi tí half ìran Yorùbá tó ń bá wà wiped off, lórí wa máa pé. Tí half ìran Yorùbá ṣe bí 60 million ó pè wá, by the time tó máa finish wa, tá a bá kú 10 million, then orí wa pé, à lè ronú dáadáa. Cause bá ṣe wà àtọ́ba àtìjòyè àti politician, orí wa ò pé. Kí ni wọ́n dẹ̀ wá ṣe? Nǹkan tí wọ́n táwọn politicians àtàwọn ọba yìí ṣe ni pé wọ́n ti pauperize ti àwọn ìran Yorùbá. Ẹ máa wo àwọn ọmọ tó yẹ kí orí wọn pé, kó máa ṣe nǹkan mèremère. A lot of them cannot think well anymore because survivor ni wọ́n think, survivor. That's why one politician will come and give them ₦500, bá tẹ̀ka fún un. Wọ́n ti Pauperize gbogbo ọmọ àjèjì.
Indomie.
Àwọn Ìgbò wá wá, Adéyínká sọ pé àwọn ọmọ Ìgbò wá fi slippers wá sílẹ̀ Yorùbá pẹ̀lú nylon bag lọ́wọ́, wá wá ṣe crime oríṣiríṣi nílẹ̀ Yorùbá. Ẹ máa wo gbogbo, à ń sọ fún gọ́ọ̀mẹ̀ntì náà pé àwọn ọmọ Ìgbò, apart from Fúlàní o, àwọn ọmọ Ìgbò, oríṣiríṣi nǹkan ni wọ́n ṣe sílẹ̀ Yorùbá. Wọ́n lọ́lẹ́ last year, mo hòtẹ́ẹ̀lì tí mo dé sí, ọ̀rẹ́ mi wá kí mi, mo rò pé mo fẹ́ ṣe ní àlejò, mo ra wine tó dáa tí mo rò pé ó wà expensive. Ó lóun ò mú, ó wá fi kíní kan hàn mí, ó ní gbogbo nǹkan tó wà ń tà ń sìn fake ni. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wá dẹ̀ ń gbọ́ gbogbo kíní, adẹ̀ ń pariwo lójoojúmọ́, à ń pariwo, wọn ò bìkítà. À ń pariwo pé wọ́n pa wá, bí Fúlàní ṣe ń pa wá nínú igbó ni àwọn Ìgbò ń pa wá nínú ilé. Wọ́n máa Bọ́ọ̀sì pé àwọn làwọn ní Èkó, làwọn ṣe kínní.
Pẹ̀lú fake.
Ibo náà ti rí owó tó fi ṣe kínní? Ṣé wọ́n kọ́ wá láti ibi tó ti ń bọ̀ ní? Ìgbà táwọn wà kékeré, gbogbo armed robbery tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, Èkó ni mo dàgbà sí, gbogbo armed robbery tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, àwọn ọmọ Ìgbò ló wà bẹ́ẹ̀. Tó bá jalè tó wó kò sí ìdòwò yẹn, wọn á fi lọ ra nǹkan ní China, wọn á máa tà á. Ẹ wo gbogbo fake product, fake electronics, fake ẹ bá rántí ìgbà gangan ìgbà tó ń sì máa ṣe cassette àwọn Yorùbá kínní, tó yẹ pé ṣe ni wọ́n adulterate ẹ̀, bàbá sọ àláfẹ́ parẹ́ lẹ́yìn ìgbà tó ń ba ayé ẹ̀ jẹ́. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá tó yẹ pé àbìkítà, àrònú pé àwọn ibi ṣe wọ́n pa wá, wọ́n lè fi afẹ́fẹ́ sí i. Fúlàní ò tiẹ̀ fi tiẹ̀ ṣe kíní, àwọn yẹn wọ́n dúbò àwọn èèyàn, wọ́n pa wọn. Ẹ wo ní ṣe rí, ó kà mí lára gidi gan ni. How can Fúlàní kó kúrò ní ibi tó ti ń bọ̀, kó dẹ̀ wá sí ilẹ̀ Yorùbá, kó dẹ̀ wá pa àwọn èèyàn? Àdẹ̀ bìkítà, àdẹ̀ dìde ká nípa ká jẹ wọ́n run nílẹ̀ Yorùbá. Mo sọ fún yín ní bí nǹkan bíi last 2 weeks, mo ní kílórúkọ ẹ̀ tí ń jẹ́, láti Ìbàdàn, àgbà Akálà, Ìṣẹ́yìn lọ sí Akálà Road, Ògbómọ̀ṣọ́, àárí ọlọ́pàá kankan. Àwọn tá a rí ni Fúlàní.
Àwọn Fúlàní lẹ́rìí pẹ̀lú igi wọn lọ́wọ́.
Àwọn Fúlàní.
Àtìbọn.
Ẹ jẹ mọ́ ṣe àṣírí oríṣiríṣi ló ń tú káàkiri káàkiri. Bó ṣe sọ bí Fúlàní ṣe ń ṣe tiẹ̀ ní bíbò ń ṣe tiẹ̀. Fúlàní, gbogbo nǹkan tó ń wá ṣe nílẹ̀ Yorùbá, wọ́n wá jí wa ní àwọn resources ní Ọ̀yọ́ reserve. Wọ́n ròyìn resources tó wà ń bẹ̀, uranium wà ń bẹ̀, oríṣiríṣi ló wà ń bẹ̀. Tíbi tẹ́ bá ti rí insurgency, terrorism, nǹkan kan wà nílùú yẹn.
Nǹkan àlùmọ́ọ́nì ibẹ̀ náà jókòó tì.
Nǹkan àlùmọ́ọ́nì bẹ̀. Federal government dẹ̀ mọ gbogbo kíní bá ẹjọ́. Ẹ bá wa béèrè lọ́wọ́ Tinubu, pact wo ló ní pẹ̀lú Fúlàní láti máa pààrọ̀ Yorùbá?
Agreement wo ló ní pẹ̀lú Fúlàní láti máa pa ìran Yorùbá?
Àtàwọn gómìnà.
Àwọn Yorùbá gbọ́ fúnra wa, kí ló ṣe wá tara òta wa? Wọ́n pa wá lọ́sàn-án, lóru, lójoojúmọ́. Ìgbò ń ṣe tiẹ̀, Fúlàní ṣe tiẹ̀, adẹ̀ ń wò bí ọ̀dẹ̀. Ṣé wọ́n ti gbéran Yorùbá, wọ́n ti gbé wa ṣépè ní? Ara ò ta wá, ara kankan ò ta anybody. A ní kọ́tà ìgbọ́n yẹn sọ, mo sì máa, mo believe bó sì máa ṣẹlẹ̀. By the time tó máa pa half ìran Yorùbá, orí wa máa pé. Àwọn ọmọ Ìgbò, àwọn yẹn fẹ́ gbalẹ̀ wa, wọ́n dẹ̀ ń fi, wọ́n dẹ̀ ń ṣe, wọ́n ṣe fún wa, wọ́n fi hàn wá bá a fẹ́ gbalẹ̀ wa. Ẹ wo Èkó tó ọmọ Ìgbò wá láti Anambra, ọmọ Ìgbò tí ò kó kọ̀ọ̀kan wá kó máa fọwọ́ lálẹ̀ nílẹ̀ Yorùbá.
Fake product, oògùn. Ọlọ́run ló mọye àwọn èèyàn tí oògùn ti padà pẹ̀lú fake product tí wọ́n ṣe.
Àmọye tọmọ Ìgbò bá ń bọ̀ sí pé òun ra, òun ṣe kíní kan, níbo? Ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Mo sọ kọ́kọ́ nígbà tí mo write kíní yẹn, mo ní kí Lagos State government kó ṣe audit àwọn Ìgbò, àwọn ilẹ̀ tó rà, kó ṣe audit wọn. Níbo ló ti rí owó tó fi ra ilẹ̀, tó fi ra ilé? Níbo ló ti rí owó? Kó wá sọ. We need to deal with ourselves first níran Yorùbá. A ní láti deal pẹ̀lú ara wa. Bí Dẹ́tọ́rọ́ ṣe sọ lẹ́ẹ̀kan, gbogbo àwọn ọba, gbogbo àwọn ìjòyè, gbogbo àwọn baálẹ̀, gbogbo àwọn politicians wa, ká fi wọ́n rúbọ, ká fi wọ́n rúbọ. Tá bá ti fi wọ́n rúbọ, èmi sọ fún wọn o, hardliner lèmi, mi ò kọ́ anything. Mo ṣe wà, mi ò kọ́ anything. Ṣe rí, I believe in Yorùbá conservatism, and in Yorùbá conservatism, mo ka ìwé arákùnrin kan bí ó ṣe kúrò ní Amẹ́ríkà tó lọ form espionage kìíní, Mossad. Mossad serve the interest of the Israel alone. We need that kind of organization láàrin Yorùbá. Ká ṣaláwájú àwọn tá a kàwé.
Mossad.
Gbogbo àwọn Mossad, iṣẹ́ ẹ mọ̀ Mossad. Mossad is the like CIA, like the CIA of Israel. Gbogbo àwọn tó ń kígbe Sharia, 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 akákọ̀ eliminate wọn náà, ká fi ẹ̀jẹ̀ wọn wẹ̀. Èyí tó wà ní Ògbómọ̀ṣọ́, èyí Mufti Ìwó, ọba Ìwó, kákọ́ fi ẹ̀jẹ̀ gbogbo wọn wẹ̀, ká fi bọ ilẹ̀ Yorùbá. Àbá ṣe yẹn, I'm telling you, àwọn ọmọ àlè yìí wọ́n máa talẹ̀ Yorùbá, wọ́n máa ta wọn ọ̀dẹ̀ níwẹ̀yìn wò. They are so selfish, they are so greedy, they are so wicked. Wọ́n ti bá èṣù, wọ́n ti bá èṣù, wọ́n ti bá èṣù ní part tó yẹ pé they don't even care what happens to any Yorùbá children, any Yorùbá soul. So àwọn èèyàn la máa jí, aláti jí ibi tá a bá ti ń sùn, ká jíra wa, ká yíra wa lẹ́ẹ̀kan náà pé jí dìde. Mo dẹ̀ tún sọ́njọ́ sí ẹ bá olóyè Sunday Igboho, ẹ bá sọ̀rọ̀. Gbogbo nǹkan tó bá ń ṣe, kó bòńkẹ́lẹ́, kó má gbé sórí media. Tẹ bá ti ń má wọn Fúlàní, ẹ máa pa wọn, kẹ máa bò wọ́n mọ́lẹ̀. Tẹ bá ti mú wọn, ẹ máa pa wọn, ẹ máa bò wọ́n mọ́lẹ̀. Ṣé bí nǹkan tẹ bá pariwo làwọn èèyàn máa mọ̀? Bàdíjà tẹ bá máa pariwo, àwọn tó rán wọn ṣẹ́, tó rán wọn ṣẹ́, àwọn tó rán wọn ṣẹ́ pé wọ́n máa ṣe atrocity ilẹ̀ Yorùbá, wọ́n máa orí wọn máa pé. Tẹ bá ti mú wọn, ẹ máa pa wọn, ẹ máa bò wọ́n mọ́lẹ̀. Kó ní kálukú, everybody kó gbáradì, ogun ti dé.
Bàbá mi, eléyìí tí Adétóun tẹ̀ sọ, Adétóun ní kí wọ́n fi mẹ̀kúnnù sílẹ̀, kí wọ́n yéé jí àwọn ọmọ kéékèèké gbé, kọ́ lọ fún àwọn tó jẹ́ olóṣèlú, àwọn lọ́balọ́ba.
Mẹ̀kúnnù náà wọn ní fi mẹ̀kúnnù lẹ̀.
Wáyé tó jẹ́ pé látìgbà tí wọ́n ti mú banditry yìí wọlé láti 2014 àbí 2012, àti ìgbọ́rí pé wọ́n jí gómìnà àbí mínísítà àbí senator kan o, mẹ̀kúnnù yìí náà ń jí gbé.
Ẹ torí báwa mẹ̀kúnnù ti dọ̀dẹ̀ ni à ń wò ni.
Ọjọ́ tí mẹ̀kúnnù bá yarí pé enough is enough, ọjọ́ tí mẹ̀kúnnù bá ti yarí, tá a bá dance to their tunes mọ́, ọjọ́ yẹn lẹ́ everybody máa súnkì.
The same mẹ̀kúnnù yìí náà ló dẹ̀ ń campaign, ló bá wọn campaign, ló ń tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ̀yin dẹ̀ ni wọ́n fìyà ń jẹ, ẹ̀yin lè bí ń pa.
Ẹ má campaign fún wọn mọ́. Ẹ kúrò lẹ, ẹ sọ fún wọn, ẹ má campaign fún wọn mọ́. Ẹ jẹ́ kó rí wọn pé ara nǹkan tí wọ́n ṣe, tí mo sọ lẹ́ẹ̀kan ni pé they wọ́n ensure pé àwọn èèyàn wà pauperized. Ṣé bẹ́ẹ̀ ni tó bá ń jẹun tó yó lórí ẹ̀ máa ń pé? Àwọn ọmọ Yorùbá, orí wọn ò pé mọ́ tó
Wọ́n ti febi pa àwọn èèyàn.
Ebi pa wọ́n. Ebi tó ti febi pa wọ́n, wọ́n ti fi ìṣẹ́ ṣe wọ́n.
Wọ́n ń pín òròmọdìyẹ fún àwọn ìyá ìyá àgbàlagbà, òròmọdìyẹ wọ́n dẹ̀ ń pín fún wọn lọ́wọ́.
Every time tí a bá pélé báyìí, àwọn èèyàn ní, ah, in fact, ṣe rí, àfi tí a bá dìde kí wọ́n fọ Nàìjíríà mọ́, kó fọ ilẹ̀ Yorùbá. Kò tẹ́ sí nǹkan tó kọ̀ mí pẹ̀lú Nàìjíríà, kò sí nǹkan tó kọ̀ mí pẹ̀lú Nàìjíríà, ilẹ̀ Yorùbá. Ṣe rí, àwa tá a wà lóyìnbó, wọ́n máa pa ẹ̀, Yorùbá máa pa òwe kan pé adìyẹ bà lókùn.
Ara òrókun, ara òrò adìyẹ.
Ara òrò adìyẹ.
Tó ṣe bí òwe òye bàbá wa.
Tí ilé ò bá Settle, kò sí báwa náà tó kàn ṣe wá ṣe lè balẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tọ́kàn ẹ̀ balẹ̀.
Tọ́rọ́kọ́bọ̀ tọ́rọ́kọ́bọ̀ tó make mi báyìí, lẹ́nìkan bá sọ ẹ̀wọ̀n máa jẹun látàárọ̀ o, ọmọ òun máa jẹun, wọ́n máa ti lé òun kúrò lé. Ìgbà tí ẹ̀ ń ṣe kà, ẹ̀ fún lè ní tibí, ẹ̀ fún tọ̀hún, ẹ̀ fún, báwo lẹ̀yin náà ṣe fẹ́ ní
Ní àkójọ.
Nínú ìbò.
Bẹ́ẹ̀ ni.
So it is now or never. It is now or never. Àwọn ìrú ẹkùn ti jáde o. Bó dẹ̀ ṣe jáde, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún Sunday Igboho pé gbogbo nǹkan tó bá ṣe, kó bò kẹ́lẹ́, kó má jẹ́ kó déta, kó àwọn ọmọ ẹ̀ kó wọ́n máa gbé kámẹ́rà káàkiri. Ó dáa pé ìyẹn ni kíní sìn, kó máa gbé kámẹ́rà. Ẹ bá ti ń pa wọ́n, ẹ máa bò wọ́n mọ́lẹ̀. Ẹ bá ti ń pa wọ́n, ẹ máa bò wọ́n mọ́lẹ̀. Àwọn ọmọ Ìgbò, ẹ má talẹ̀ fún wọn mọ́. Ẹ má talẹ̀ fọmọ Ìgbò mọ́, ẹ jọ̀ọ́, torí
Bàbá mi, gbogbo àjèjì tẹ́ ẹ ní, kì í ṣọmọ Ìgbò nìkan, àjèjì àti Haúsá.
Kí lẹ wí?
Mo ní gbogbo àjèjì ní kọ́ máa talẹ̀ fún wọn, kì í tẹ̀ ṣe Ìgbò. Àwọn Haúsá wà nínú ìlú tó ń talẹ̀ fún.
Àjèjì mọ́. Kọ́ má talẹ̀ fàjèjì mọ́. Ẹ má fa àwọn ọmọ yín ní àjèjì fẹ́ mọ́. Ẹ ó fẹ́ ọmọ Ìgbò, ó ṣe kí ẹ má fún ọmọ yín ní àjèjì. Kí Yorùbá, ìran Yorùbá tó wá, tí ò bá rí ìran Yorùbá kankan ní Èkìtì, wà rí lọ́yọ̀ọ́. Tó o bá rí lọ́yọ̀ọ́, wà rí lọ́ṣun. Tó o bá rí lọ́ṣun, wà rí lẹ́kọ̀ọ́. Ó tẹ̀síwá sọ pé òkè o rí kankan Nàìjíríà, Benin wà ń bẹ̀, ìran Yorùbá wà, Togo wà, Ghana, Cuba wà ń bẹ̀. Tó bá tẹ̀ wá jẹ́ pé ìlú òyìnbó lọ, Cuba wà ń bẹ̀, Amẹ́ríkà wà ń bẹ̀, Britain wà ń bẹ̀. Wá ọmọ Yorùbá kan fẹ́. That's the only way we can secure our future and secure our culture and secure our land. Then concerning, on the last note, concerning security, Olóyè Sunday Igboho, ẹ sọ fún un, ẹ má jẹ́ kó rely on ìbílẹ̀ nìkan. Irú àwa tá a wà ní field technology, we can use technology to combat this terrorism. Mo máa ń sọ, I'm telling you before God and man, within 3 months, a lè clear gbogbo àwọn people yìí from our forest with technology. Within 3 months, I'm saying it today. If he needs our help, we are here to help. Within 3 months, we can clear Yoruba land, we can clear our forest with technology, and we are ready to help.
Ọ̀dà.
And we will help.
Ọ̀dà.
Agbára Olúwa, Olúwa gbàkóso.
Àmín, àmín, Yes sir, ẹ ṣeun bàbá wa.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma.
Ẹ ṣeun. Ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ojú ọkàn gbogbo wa ni o. Bàbá wa Ọ̀jẹ̀tọ́lá Zion, wọ́n ní, "I don't agree with that motion not to marry from another tribe. It is no for me." Ó dáa, gbogbo wa náà láàjọ dá sí ọ̀rọ̀ ilé ni, torí ó jọ kan gbogbo wa ni.
Ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi ń wo ètò. Ó kàn mí, ó kàn ọ́, kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan. Òun ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, torí tá a bá ní ká wo ọ̀rọ̀ ṣẹ́rí, ìṣòro tó wà ńlẹ̀ kì í ṣe èní ló bẹ̀rẹ̀ o, ó ti pẹ́, ọjọ́ tó ti pẹ́ ni. Ṣùgbọ́n tí a bá tètè máa sọ, ká máa gbé ìgbésẹ̀, ká máa yanjú ẹ̀ báyìí, ṣé bí a ṣe máa bá a lọ leléyìí? Gẹ́gẹ́ bí ohun táwọn kan máa ń sọ, adìyẹ láàgùn, ìyẹn ni ò jẹ́ ká mọ̀. Nǹkan tó ti bàjẹ́ fógún ọdún, wọn ò lè fọjọ́ 2 túnṣe. 20 ọdún tó ti bàjẹ́ yẹn, ṣèbí bí wọ́n ṣe ń yan ẹlòmíì sí, tẹ́lòmíì ń kúrò ńbẹ̀ ni wọ́n ń yàn míì sí ló ń kúrò ńbẹ̀. Ẹ rí pé kò sí ìyípadà. 20 ọdún tó ti bàjẹ́ yẹn, àwọn tó ti ṣe sẹ́yìn, kí ni wọ́n rí ṣe sí? Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n ní wọ́n máa ṣe ni wọ́n sọ. Àwọn náà jẹ́jẹ́ aṣomi, aṣọ̀nà, àṣená, ètò ààbò, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, kínní kan, wọ́n á ṣàṣọ lọ ilẹ̀ àkún. Bọ́n ṣe ń ṣe bálabàlà tó kálukú ń kúrò ńbẹ̀ náà ni. So ìyẹn ni ká ti continue látàrí insecurity yìí sẹ́. Kò yẹ káàárẹ̀ nìkan sẹ́ kó sọ wípé òun gbégbá ẹ campaign tẹ̀lé wọn lẹ́yìn ìgbà táwọn ọmọ yìí ti wà ń bẹ̀ yìí sẹ́. Ó yẹ kólúkálukú ti fọ́n síta wípé "Bring back our children, bring back our children." Orin tó yẹ kó wà lẹ́nu everybody nìyẹn, not pé ẹ dìbò fún lágbájá. Ẹ ṣé Òbí ni kí wọ́n sọ ni, àbí Àtìkù ni kí wọ́n dìbò fún ni? Kí who that one help? Ta nìyẹn ràn lọ́wọ́? No, ṣe bí wọ́n ti di election primary báyìí, ṣé ó lọ kó àwọn ọmọ kúrò ńbẹ̀? Ṣó kó àwọn ọmọ kúrò ńbẹ̀? Tẹ́ ẹ bá ṣe àkíyèsí fídíò tí principal ẹ ṣe lánàá towards end, tẹ́ ẹ bá tẹ́tílẹ̀ dáadáa níbi tí wọ́n ti sọ èdè Yorùbá yẹn, wọ́n ní wọ́n ti select ẹlòmíì láàárín àwọn tí wọ́n fẹ́ bẹ́ lórí. Ẹ gbọ́ ni. Ṣèyí Mákindé, àní kí lẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ yìí? Ẹ má fi ẹ̀mí àwọn tí ò ṣẹ̀, innocent people, innocent children, ẹ má fi ẹ̀mí wọn ta fàlà, ẹ má fi ta tẹ́tẹ́ òṣèlú. Ẹ torí Ọlọ́run, òun ni mo fi ń bèrè wípé ọ̀rọ̀ tí Adé tó ń sọ yẹn, ẹ̀yin wọlé bá wa gbà wọlé sẹ́ẹ̀? Ẹ jẹ́ ká rí comment yín wípé ọ̀rọ̀ tí Adé tó ń sọ yìí wípé àní ẹ̀yin banditry, ẹ fi mẹ̀kúnnù sílẹ̀, ẹ lọ bá àwọn tó ń wa kùsà wàtà, wọ́n ní sọ́wọ́ gbogbo àwọn nǹkan tí wọ́n jogún bá, tí wọ́n jòkó tẹ̀ mọ́lẹ̀, tí ó jẹ́ pé àwọn nìkan ni wọ́n fi ń safeguard ara wọn, wọ́n ń kó sábẹ́ agbádá lọ sí party tí wọn ò kó jáde yẹn. Tó bá jẹ́ pé àwọn ló kàn, àwọn ni wọ́n jí gbé ni, wọ́n á kó jáde. Gbogbo nǹkan tó wà nínú ìlú gan ni wọ́n á kó jáde, wọ́n á kó gbogbo òòṣà tó wà ńlẹ̀ ni wọ́n á kó jáde. Ṣùgbọ́n báyìí, ó ti jẹ́ pé ọmọ kò lè yàn, kò sẹ́ni tó dìde, kò sẹ́ni tó dáhùn. Gbogbo àwọn warlord Ìbàdàn, gbogbo jagunjagun ilẹ̀ Yorùbá, ẹ̀yin dà? Àsìkò tá a nílò yín nìyí. Àwọn ọmọ wọ̀nyí, àwọn ọmọ Yorùbá lélẹ́yìí. Eléyìí ti kọjá ẹ ṣèbí Benue ni, ṣèbí Port Harcourt ni wọ́n ti jí wọn gbé. Ilẹ̀ Yorùbá lélẹ́yìí. Tá a bá dìde ká gbé ìgbésẹ̀ báyìí, ṣe rí, mo sọ wípé ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó dàbí ọ̀rọ̀ àwọn ọmọ Chibok o. Ẹ má jẹ́ kí wọ́n sọ ọ̀rọ̀ yìí di ọ̀rọ̀ àwọn ọmọ Chibok o. À ń tẹnu mọ́ o, this is pure politics. Òṣèlú ni wọ́n fi àwọn ọmọ wọ̀nyẹn ń play o. Torí tẹ́ ẹ bá wò ó, ṣe ó ṣe ọ̀rọ̀ wọn declare presidency, àwọn declare presidency lọ́yọ̀ọ́, kí ló dé? Kí ló fà á tí wọ́n fi lọ kó àwọn ọmọ? Ẹ má fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ, ẹ má fi ta tẹ́tẹ́ olóṣèlú. Èyí tó bá fẹ́ gbé àpótí nínú yín, kó lọ gbé ọmọ ẹ̀ wá. Ẹ lọ sí àwọn orílẹ̀-èdè, kó àwọn ọmọ yín sí, ẹ lọ kó àwọn ọmọ yín wálé, kẹ́ ẹ fi wọ́n wá play political, kẹ́ ẹ fi wọ́n wá play tẹ́tẹ́ olóṣèlú. Kí ló dé? Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ṣe pé ní ọdún kọjá la ti ń pariwo wọ́n ń wọlé sọ́yọ́, wọ́n ń wọlé sọ́yọ́, oríṣiríṣi àwọn mọ́tò Dangote, bí wọ́n ṣe ń kó wọlé sọ́yọ́ nìyẹn ní Ìbàdàn tí wọ́n ti ṣe fídíò ẹ̀, adẹ̀ ń ṣe à ń fi hàn wá lẹ́ẹ̀ni yìí báyìí. Tẹ́ ẹ bá rí adúrú mọ́tò Dangote tí wọ́n fi rù wọ́n wọlé sí ìlú Ìlọrin, ìlú Ìlọrin ó jìnnà síná, ó súnmọ́ àlùjọ náà. Wọ́n kó wọlé bàbí báyìí ni. Ẹ̀yin tẹ́ ẹ bá tí rí ètò yìí, wà lórí Àṣàkẹ́ TV, á play fún wa náà ní lórí ètò yìí lẹ́nu.
Tí arákùnrin yẹn ni pé àwọn olébùkún wọ̀nyí, wọ́n máa ti kó wọn wọlé, wọ́n ń ṣe fídíò. Àràkọ́tà máa ń sọ nìyẹn. Ẹ̀ ń rí ikú tó fẹ́ pa yín báyìí, ẹ̀ ń ṣe fídíò ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé bí wọ́n ṣe kó wọn wá wọlé yẹn, wọn ò kó wọn wá wọlé wá kí yín àbí wá àlejò ọlọ́mọ èké, àlejò ọ̀ràn ni. Tírélà wọn tí wọ́n ń dì wọlé yẹn, àlejò ọ̀ràn pọ́nbélé gidi ni. Wọ́n wá ṣe fídíò wọn, wọ́n ti kó wọn wá wọlé o, ẹ wò wọ́n bọ́ ṣe pọ̀ o, ọ̀bẹ ń jábọ́ lọ́wọ́ wọn o, àdá ń jábọ́ lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ ṣe fídíò wọn. Ara àwọn kan tá ti sọ tẹ́lẹ̀ nìyẹn. Tẹ́ ẹ bá ti rí wọn, àní ẹ má ṣe fídíò wọn mọ́sẹ̀ wípé gbogbo ará ìlú ni kó ó yẹ alẹ́lẹ́ padà bọ́lẹ̀ tí ń bọ̀, ẹ lè wọlé síbí. Níbo ni wọ́n ń lọ? Bo ni wọ́n fẹ́ dé sí? Ilé wo ni wọ́n wọ̀? Ilẹ̀ dẹ̀ ti ṣú. Bí wọ́n ṣe ń bọ́lẹ̀ yẹn báyìí ni wọ́n ń fọ́ká, wọ́n máa fọ́nká báyìí sáàárín ìlú ni. Ìlú tó ní database, wọ́n géèyàn lórí, kò sí tó fẹ́ wá sí. Pẹ̀lú ọ̀kadà wọn ni wọ́n ti dì wá wọlé. Orílẹ̀-èdè wo ni gbogbo àwọn nǹkan wọ̀nyí ti ń ṣẹlẹ̀? Wọn ò ní ID card, wọn ò ní ìwé ìdánimọ̀ kankan, wọ́n á dẹ̀ gbé machine sọ́sẹ́sẹ̀. Kì í ṣe pé bí wọ́n train wọn, kì í ṣe pé bóyá ó ní ọ́fíìsì kan tí wọ́n ti gba ticket, tí wọ́n ti gba plate number, kì í ṣe wípé bóyá ó ní nǹkan tí wọ́n gbé sílẹ̀ wípé òkè o, tí nǹkan bá ṣẹlẹ̀, òbí tẹ máa wá mi sílẹ̀ léyìí. Ẹ kò lè kùgìrì gbé mọ́tò sídìí ní ìlú òyìnbó kẹ ní ẹ̀ ń ṣe Uber bí ẹ̀ ń ṣe taxi láì jẹ́ pé bóyá ẹ register. Ẹ dẹ̀ wá ní ìlú yìí máa ṣiṣẹ́ pẹ̀lú irú ìgbésẹ̀ àwọn ètò tí wọ́n ń ṣe yìí, pẹ̀lú oríṣiríṣi olúkálùkù kan ń ṣe nǹkan tó bá wù ú. Báwo ni irú ìlú yẹn ṣe fẹ́ work? Ẹ́ so ẹ mọ̀ wípé bó ṣe kó wọn wá wọlé yẹn, àwọn tó fẹ́ dìbò lẹ́wọ̀n yẹn o, bó ṣe wà yẹn, automatically ni wọ́n ti ṣe voters card fún wọn bẹ́ẹ̀ yẹn. Kí ló dé pé lásìkò ìbò yìí báyìí ni wàhálà, rògbòdìyàn lọ́tún lọ́sì ló máa ń ṣẹlẹ̀? Kí ló dé, ẹ̀yin adarí, ẹ̀yin olóṣèlú? Kí ló dé tẹ̀ ń ṣe léyìí fún ará ìlú? Ṣé ara àwọn àdéhùn tẹ́ ṣe pé ẹ fẹ́ tùlù ṣe náà lélẹ́yìí? Ṣé ọ̀nà àti tùlù ṣe lélẹ́yìí tẹ́ ń ṣe yìí ni? Àbí ẹ̀ ń pa ìlú rẹ́, tàbí ẹ̀ ń pa àwọn èèyàn tí ò ṣe, àwọn èèyàn tó tẹ̀ rí ìgbé ayé gidi gbé tẹ́lẹ̀, tó sí oúnjẹ nínú, tó sí nǹkan kan, kò sówó lọ́wọ́? Èló ni wọ́n ń san fún owó oṣù fún òṣìṣẹ́? Owó tẹ̀ ń fún àwọn repentant boko àbí repentant boko ó ju owó tẹ̀ ń fún òṣìṣẹ́ fẹ̀yìntì tó ti lo 35 ọdún lẹ́nu iṣẹ́, 35 years tí wọ́n ti lò lẹ́nu iṣẹ́. Owó tẹ̀ ń fún àwọn repentant boko ó ju owó inspector general of police tó bá retire, ó ju owó headmaster tó bá retire, ó ju owó principal tó bá retire. Èló lẹ̀ ń fún wọn? 1.5 million. Ẹ̀ ń fún àwọn agbésùnmọ̀mí pé wọ́n ti rehabilitate wọn, wọ́n ti graduate to 3 million each. Ẹ dẹ̀ ní irú ìlú yẹn ó máa ṣiṣẹ́. Òun nìyẹn àdé tó ti sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní oríṣiríṣi àwọn nǹkan sọ́wọ́ tẹ́ ẹ ò lò báyìí, bóyá kí wọ́n máa wá fún yín. Tó bá ti wá fún yín, ẹ̀ ẹ́ kó jáde, àwọn máa jáde kíákíá ni. Jọ̀dá fẹ́ ṣe léyìí dá. Ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi, wọ́n gbéra o, wọ́n lọ ṣe àbẹ̀wò sí àwọn èèyàn tí nǹkan ṣẹlẹ̀ sí níbi tí wọ́n ti jí àwọn èèyàn gbé. Wọ́n sọ̀rọ̀, Ọba Ṣọ̀ún sọ̀rọ̀ o. Ẹ jẹ́ ká fi ohùn sí kẹ́ bá wa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn bí ìṣẹ̀lẹ̀ yẹn bó ṣe ṣẹlẹ̀.
Kò jẹ́ kí a lè sùn dáadáa nítorí ẹ̀yin nìkan kọ́ ló kàn. Ọmọ yín, ọmọ gbogbo wa náà ni. Gbogbo yín, ọmọ mi náà lẹ́yìn tó ẹ̀yin nìkan kọ́ ló kàn. Èmi ò sí nǹkan tó dé mo fi pẹ́ láti wá òun bẹ́ẹ̀ yóò sí látọjọ́ sùn dáadáa. Nítorí ẹ̀yin ni mo ṣe ń bọ̀. Mi ò tí ì délé, mi ò rẹ̀ tí ìyá àti wa náà. Gbogbo yín, ọmọ mi náà lẹ́yìn tó. Èmi ò sí nǹkan tó dé mo fi pẹ́ láti wá òun bẹ́ẹ̀ yóò sí látọjọ́ ìbálẹ̀ yìí. Mo ṣe ń bọ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ yìí, mi ò tí ì délé, mi ò rẹ̀ tí ìyá agbára Ọlọ́run ibi ìmọ̀ kọ́kọ́ ìjọba nítorí ọ̀rọ̀ yìí ṣe takuntakun ó kọ́ gbogbo ọ̀rọ̀ yìí, ó bẹ́ẹ̀ dàbẹ̀lẹ̀ láti rí pé ó yanjú. Mo kí bẹ́ẹ̀ yanjú ní agbára Ọlọ́run gbogbo ìṣẹ̀lẹ̀ yìí sí ṣùgbọ́n ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ìjọba yìí tó ṣẹlẹ̀, ó ń ṣe takuntakun bàbá lórí ọ̀rọ̀ yìí.
Láti rí pé ó lè máa yanjú ní agbára náà.
Gbogbo láìpẹ́ Gbogbo àwọn tí
Sí ìdájẹ́ sílẹ̀ gbọ̀ngàn mọ́ ní agbára náà.
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Tinubu Ẹgbẹ́ pé wọ́n kò fi wá síbẹ̀.
Ilé tó ṣẹlẹ̀ tó bá wà ní jẹ́ kan. Gbogbo ìwé àìfẹ́
Wọ́n fi wá síbẹ̀. Ẹ wo gbogbo àwọn sójà tí wọ́n kó
àwọn tí wọ́n máa fi sílẹ̀.
Àwọn sójà tó tẹ̀lé wa Kò sí sójà tó lè ṣe nǹkan tí president wọ́n lọ síbẹ̀.
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ president Bọ́lá Tinubu àwọn ọ̀dọ́ ẹgbẹ́ tí wọ́n kọ̀ fi wá sílẹ̀.
A fẹ́ dúpẹ́
Wọ́n fi wá sílẹ̀.
Bọ́lá Tinubu.
Ẹrú gbogbo àwọn sójà tí wọ́n kó
Bọ́lá Tinubu. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ẹnjìnìà Yusuf Makinde nítorí àwọn náà ọ̀rọ̀ yìí ká wọn lára gan-an ni.
àwọn sójà tó tẹ̀lé wọn wá. Kò sí sójà tó lè ṣe kankan tí president ò wọn lọ síbẹ̀. So a fẹ́ dúpẹ́ lọ́wọ́ president wa
Àwọn náà ní wọ́n ṣe negotiation on our behalf láti rí àwọn tí wọ́n kò wá wọ́n fi wọ́n sílẹ̀.
Aṣíwájú Bọ́lá Tinubu. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Ẹnjìnìà Ṣèyí Mákindé nítorí àwọn náà ọ̀rọ̀ yóò ká wọn lára gan-an Àti wípé àwọn náà ní wọ́n ṣe negotiation on our behalf láti rí pé gbogbo àwọn tí wọ́n kò ní Wọ́n fi wọ́n sílẹ̀.
Mi ò fẹ́ kí ọ̀rọ̀ tó yà sí ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ yìí Gbogbo ọmọ Nàìjíríà yìí òkè òkun ọ̀rọ̀ yìí ó kàn. Ọ̀pọ̀lọpọ̀ ibi wọ́n ti gbàdúrà fún yín náà.
Obìnrin tó yà sí ọ̀rọ̀ yìí Ọ̀rọ̀ Nàìjíríà
Àwọn àdúrà yìí kò ní já sásán. Àgbàgbọ́ ibi ní àìpẹ́ yìí gbogbo ọ̀rọ̀ náà á àwọn ọmọ wa wá padà àwọn ọkọ wa wá padà
gbogbo ọmọ Nàìjíríà yóò ti dé òkè ọ̀rọ̀ yìí Ọ̀pọ̀lọpọ̀ ibi wọ́n ti gbàdúrà fún yín náà.
Àlàáfíà dé.
Àwọn àdúrà yìí kò ní já sásán.
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn soldiers tí àwọn náà tí wọ́n dúró
Gbogbo ọ̀rọ̀ náà àwọn ọmọ wa wá padà wálé.
Tí ó sì wá àwọn sọ̀rọ̀ yàtọ̀ àwọn náà wà láì ní àṣùbà.
Ọkọ wa wá padà wálé. Àwọn ìyàwó wa Àlàáfíà dé sí agbára ọlọ́.
Gbogbo àwọn ọlọ́pàá, àwọn àpapọ̀
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn soldiers tí àwọn náà tí wọ́n dúró
Gbogbo wọn ní ọ̀rọ̀ yìí ó kàn. Wọ́n lè sọ fún mi ní ìsìn pé àwọn tí àwọn service wọ́n wá ní ní àpò.
tí ó sì wá àwọn sọ̀rọ̀ ìyá náà àwọn náà realize ní àṣùbà.
So ọ̀rọ̀ ó kàn wá gan-an, ó lè tù wá, ó kọ́ wá lórí
Gbogbo àwọn ọlọ́pàá, àwọn àmọ̀tẹ́kùn, chief service chiefs, gbogbo wọn ní ọ̀rọ̀ yìí ó kàn.
Mo sì sọ pé
Wọ́n lè sọ fún mi ní ìsìn pé àwọn tí wọ́n wọ́n náà àwọn service chiefs gbogbo wọn máa wá ní ọ̀la ní àpò.
mo sì bọ́ padà sókè lọ́sọ̀
So ọ̀rọ̀ yìí ó kàn wá gan-an, ó dẹ̀ tú wa, ó kọ́ wá lómi gan ni.
láti À ń jẹ́ ní support wa pẹ̀lú gbogbo akitiyan tí a gbogbo ẹ̀ náà ni
Mo sì sọ pé tí lọ sí ààfin wọn sì mo sì bọ́ padà sókè mọ́sọ̀
ní àlàáfíà kí ó lè wà.
Láti jẹ́ kí ẹ mọ̀ pé ẹ̀ dá wà.
Ìrètí wa
Àti ní support wa pẹ̀lú gbogbo akitiyan tí a lè ṣe, gbogbo ẹ̀ náà ni à ń ṣe.
mo sì sọ pé Kò ní dá sí
Kí àlàáfíà kí ó lè wà láàrin gbogbo wa.
nítorí ọ̀rọ̀ yìí gbogbo ayé kan. Ẹ̀yin ṣe mọ̀ wípé àwọn náà máa ń sọ àwọn Ògbómọ̀ṣọ́ pé
Ìrètí wa tí mo sọ kò ní já sí asán. Ìrètí wa kò ní já sí
àfikún tí wa.
Nítorí ọ̀rọ̀ gbogbo àìlókà. Ẹ jẹ́ pé àwọn náà máa ń sọ àwọn Ògbómọ̀ṣọ́
Ọlọ́pàá àpapọ̀ wà wọ́n sọ sí wọn àwọn ní pé
ojú òsì ní yàwó.
Ṣe sọ pé ọ̀rọ̀ náà ó kọ gbogbo wa.
Àfikún tí wa.
Principal ló ń sọ̀rọ̀ lórí
Blọọkì àpapọ̀ wà ní First cousin ni wọ́n, àwọn ní principal ọdún kù.
lórí Facebook.
So ṣe ni pé ọ̀rọ̀ náà ó kọ gbogbo wa.
Wọn ò lójú mọ́ nǹkan tí ń ṣẹlẹ̀ sí wa, nǹkan tá à ń gbé sí
Principal ló sọ̀rọ̀ lórí Facebook yìí ọ̀pá pé
wípé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa, wípé kò sẹ́ni tó yà sí wa.
Yóò fẹ́
Mi ò fẹ́ kí ẹrù bẹ́ẹ̀ àyíká sí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ó ká wa lára
nǹkan tí ṣẹlẹ̀ sí wa, nǹkan tá à ń gbé sí.
Ọkọ̀ rẹ̀
Wípé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa, báwo sí wípé kò sẹ́ni tó yà sí wa.
Ìgbésẹ̀ ni wọ́n
Mi ò fẹ́ kí ẹrù bẹ́ẹ̀ o. Àyíká sí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ó ká wa lára gan.
Gbogbo wa láti mọ̀ ìyàwó ní ìsìn. Àjọ máa bá yín ṣe àjọyọ̀ lágbára a máa bá yín ṣe àjọyọ̀ ní agbára Ọlọ́run. Ọlọ́run á ràn yín lọ́wọ́. I can imagine what you are going through.
Gbogbo ọlọ́sìn mọ̀ dáwọ́.
Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àjọ máa bá yín ṣe àjọyọ̀ lágbára.
Ìròyìn ayọ̀ la máa gbọ́ ní orí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí
Máa bá yín ṣe àjọyọ̀ ní agbára Ọlọ́run. Ọlọ́run á ràn yín lọ́wọ́ nítorí I can imagine what you are going through.
Gbogbo wa ló ṣẹlẹ̀ sí o. Ló ṣẹlẹ̀ sí. Ìbálẹ̀ ìbánisọ̀rọ̀ lórí ìlú
Sọ ẹgbẹ́ wọn bí ṣe ní ìlànà máa gbọ́ sí orí àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí.
ìlà wa ìlà
Gbogbo ìṣẹ̀lẹ̀ sí o. Gbogbo wa pátápátá ló ṣẹlẹ̀ sí. Látẹ̀ ìbánisọ̀rọ̀ ní ẹgbẹ́ yìí náà ní pé tẹ̀yà àtẹ̀yẹ lẹ́nu ní ìlànà street.
Gbogbo àwọn tó ṣẹlẹ̀ sí ọmọ wa Àwọn èèyàn ń gbàdúrà Nítorí Ọlọ́run á gbọ́ àdúrà.
You understand? So ẹ̀ àgbàdo àgbà pé alẹ́ ìgbà wọn pọ̀. Òun tó gbogbo ọ̀rọ̀ yìí kọ́ lọ́wọ́ bàbá mi.
We celebrate with every
Nítorí gbogbo àwọn tó ṣẹlẹ̀ sí ọmọ wa náà ní ìjọ.
Celebrate with every ní agbára Ọlọ́run.
Wọn kò fi wálẹ̀ ní agbára Ọlọ́run.
Ṣùgbọ́n mo sọ fún wa, gọ́ọ̀mẹ̀ntì ń ṣe àwọn ọmọ faith. Ó ṣe wà pé káwé tí result Agbára pé wọ́n ti wálẹ̀, wọ́n ti wálẹ̀.
Àwọn náà lọ́mọ. Àwọn ọmọ ńlá bẹ̀rẹ̀ wá ńlá ní agbára Ọlọ́run láti orí kalẹ̀
tí àwọn ọmọ tẹ́tẹ̀lẹ̀.
Ọtí afẹ́ká mu.
Àwọn náà lọ́mọ.
Dọ́kítà wa àwọn obìnrin wọ́n ṣe nǹkan tí wọ́n lè ṣe.
Ní àjọba àwọn ọmọ ńlá ńlá ńlá
Agbọ́ pé àwọn náà ń bọ̀ nínú wọ́n ń bọ̀ lọ́sọ̀rọ̀
ní agbára náà ní agbára Ọlọ́run.
Wọ́n ń ṣe
Ọtí afẹ́ká
lẹ́yìn tí lẹ́ pé
Gọ́ọ̀nà wa àwọn obìnrin wọ́n ṣe nǹkan tí wọ́n lè ṣe.
tí a pẹ́ Wọ́n fi wálẹ̀ sí
Agbọ́ pé àwọn náà ń bọ̀ nínú ló ń bọ̀ náà wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́yìn Tí lẹ́ pé ìgbà tí ó ti yọjú sí ti apẹ́ ló máa dàbí pé wọ́n fi wálẹ̀ sí
wọ́n yà sí ibi tí àwa wọn náà ò gbogbo ìgbà tó ṣẹlẹ̀. Ìgbéyàwó àmọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ̀ àwọn òun lọ sókè.
àwa wọ́n yà sí ibi tí àwa Wọn náà wọ́n tó ṣẹlẹ̀.
A ní wọ́n fún àwọn oúnjẹ kékeré wa
Torí àmọ́ pé ọ̀pọ̀lọpọ̀ yìí wọn tẹ̀ ti gbà iṣẹ́ mú àwọn lọ sókè.
nǹkan tó ṣẹlẹ̀ Ṣùgbọ́n a ní láti ṣe nítorí pé àmọ́ pé ọ̀pọ̀lọpọ̀ òjò lọ wọn ò ní lọ wọn ò ní lọ òjò wọn ò ní ṣe nǹkan kan.
A ní kí wọ́n fún àwọn oúnjẹ kékeré
Tẹ̀lé ọ̀rọ̀ ṣe ń jẹ́ tó ní wàhálà yìí lọ́fẹ́ ṣe lọ́fẹ́ dúró sí nǹkan tó ṣẹlẹ̀
Ṣùgbọ́n a ní láti ṣe ní nítorí pé ọ̀pọ̀lọpọ̀ òbí náà lọ wọn ní lọ òjò wọn ṣe nǹkan kan.
àkúrẹ̀ síbẹ̀ kọ́ má sọ̀rọ̀ wa wọn máa tó kún bábẹ̀ máa fi
Tẹ̀lé ọ̀rọ̀ ṣe ń jẹ́ tó ní wàhálà yìí lọ́fẹ́ ṣe
ìrànlọ́wọ́ tá a bá sì ṣe àṣe ṣùgbọ́n àbò tó láìpẹ́ láìpẹ́ ní agbára Ọlọ́run kí ọ̀sẹ̀ ní agbára Ọlọ́run àdúrà bá gbà ní ẹ̀
Àkúrẹ̀ síbẹ̀ o kọ́ má sanwó wa lásán. Lábẹ́ wá pé fèrè
bí Ọlọ́run jẹ́
Ok.
ẹ̀dá ìrànlọ́wọ́ tó bá lè ṣe
ọ̀sẹ̀ ìrànlọ́wọ́
àṣe ṣùgbọ́n àmúdé láìpẹ́ láìjẹ́ ní agbára Ọlọ́run kí ọ̀sẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àdúrà bá gbà ní ọ̀
Ìrẹsì.
Aṣíjú àánú
bí Ọlọ́run ṣe jẹ́ ọ̀sẹ̀ ìṣe abẹ́rẹ́
Bíbélì sọ wípé ọkàn àwọn ọwọ́ òun wà
aṣíjú àánú aṣíjú àánú
tó bá wù láti ọba àdúgbò àwọn sí ibi tí ó máa fẹ́ lọ
àìsàn máa
Ọlọ́run bá tó tó wà.
Sọ pé ọkàn àwọn ọwọ́ òun
Àwọn tí ẹnìkan tó bá ní
òun jáde sí
Wọ́n ní bóyá ẹnìkan lè lọ́rọ̀ tó fẹ́ sọ.
láti ọba àdúgbò àwọn sí ibi tí ó máa fẹ́ wọ́n gbogbo wọn tí ìrànlọ́wọ́ bá tó tó wà ká ṣùgbọ́n àbí tí ẹnìkan bá ní
Wọ́n ní bóyá ẹnìkan lè lọ́rọ̀ tó fẹ́ sọ nínú yìí.
Láti sọ ìjọba
Kílẹ̀ sọ.
Ah, ọ̀rọ̀ wo ni káwọn ìyá oníyàá wa sọ báyìí? Wọ́n á lè bá wọn kó ìrẹsì dání wá.
Abiyamọ
Láti sọ ìjọba
abiyamọ àti tí ọkùnrin tó dé àwọn ọmọ wọn wà ní ogbó láti ọjọ́ yìí òun rọ̀
gómìnà wa àwọn náà nǹkan tí wọ́n lè ṣe láti rí pírẹsidẹ́nsì lórí ìyàwó ẹ̀ àbí àwọn tí irú ẹ̀ ò lè jù sẹ́ni tí ó lè dàbí àwọn
sẹ̀
Ìyá abiyamọ ni ìyàwó gómìnà.
Ọ̀gá ọ̀gá àdúrà nìkan lórí àwọn àti àwọn
látọ̀gbẹ́
Ìgbésẹ̀.
Kò sẹ́ni tí irú ẹ̀ lè kò sí ẹni tí irú ẹ̀
wọn ló ń ṣe àwọn lè ṣe wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀
àdúrà àgbà lọ́sà àgbà àdúrà nìkan gómìnà wa àti àwọn
tó máa yọrí sí ó máa yọrí sí wọ́n bá wọn sọ̀rọ̀ wọn ò fi wọ́n sílẹ̀ wọn ò fi wọ́n sílẹ̀
agbègbè àti gbogbo wọn gbogbo wọn ló ń ṣe àti wọ́n lè ṣe wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀
Wọ́n yí bàbá.
Tó máa yọrí sí ó máa yọrí sí ṣe wọ́n bá wọn sọ̀rọ̀ wọn fi wọ́n sílẹ̀ wọn
Adúpẹ́ gan. Bóyá ìgbà wa Irú àwọn ọmọ tó wá tán náà nì ìlú wa ta gbọ́ ọ̀rọ̀ lẹ́nu inú wa dùn ayọ̀ wa kún.
Ẹ ṣe bàbá, adúpẹ́ gidigidi gan. Tó wáyé bàbá lórúkọ Jésù ẹ̀kọ́ àdúpẹ́ jù adúpẹ́ gan àwọn olóore pé ẹ̀ gbàgbé wa wọ́n ní àfihàn fẹ́ra tó wá sẹ́nà ní àdúrà àwọn ẹ̀sán wa sẹ́nà ní nígbà tá a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu inú wa dùn ayọ̀ wa kún. Ọlọ́run kò sí
Ọlọ́run ọba kò ní kí wọ́n sí àwọn náà sọ́dún tàbí ẹni pé a wà nínú ìbànújẹ́ ní àkókò
Hmm.
So ọjọ́ yẹn gangan iná ni wọ́n pè mí láti ààfin ìfẹ́ yẹn fẹ́. So èyí sì bóyá wá sí àìmọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bóyá bí wọ́n yẹn kan sí àwọn gbàgbé wa kọ́ mo dàgbẹ́ lórí ọ̀rọ̀ wa tó gbàgbé bọ́lọ̀ gbogbo ìdílé wa yìí ọlọ́wọ́ sọ̀rọ̀ gbogbo wa bá sí kó sọ̀rọ̀ lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ ká sọ̀rọ̀ lọ́wọ́ gbàgbọ́ wa.
Ọjọ́ yẹn gangan iná ni wọ́n pè mí láti ààfin fẹ́ yẹn fẹ́. So èyí sì bóyá wá sínú àìmọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bóyá bí wọ́n ní kí wọ́n gbàgbé wa kọ́ mo dàgbẹ́ lórí ọ̀rọ̀ wa mo sì gbàgbé pẹ̀lú bọ́lọ̀ omijé wa yìí ọlọ́wọ́ sọ̀rọ̀ gbogbo wa bá sí kó sọ̀rọ̀ lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ ká sọ̀rọ̀ lọ́wọ́ gbàgbọ́ wa.
Nǹkan tó dé tí tó lọ káàkiri ní agbára Ọlọ́run, ó máa lọ káàkiri dáadáa. Tí wọ́n bá dárúkọ ìlú, ó máa lọ dáadáa. Ní agbára Ọlọ́run, nǹkan tí a bá lè pè àsìkò mọ̀ṣọ́ yàtọ̀ sí lẹ́yìn tí wọ́n bá ṣẹlẹ̀
Tó wọ́n káàkiri ní agbára Ọlọ́run, tó máa lọ káàkiri dáadáa. Tí wọ́n bá dárúkọ ìlú, ó máa lọ dáadáa. Ní agbára Ọlọ́run, nǹkan tí a bá lè pè
nǹkan tó máa gbà ló máa gbè ní ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì a máa wá ní gọ́ọ̀mẹ̀ntì tó máa ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún ní agbára Ọlọ́run. Àní àfihàn nǹkan la máa sọ nǹkan la máa ṣe, ṣùgbọ́n a máa ṣe nǹkan láti àfihàn
gọ́ọ̀mẹ̀ntì a máa wá ní gọ́ọ̀mẹ̀ntì máa ṣe àmì ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní agbára Ọlọ́run.
ní àti àfihàn
Àmì àfihàn náà ìsìn kọ́ la máa sọ nǹkan la máa ṣe, a máa ṣe nǹkan láti àfihàn because kọ́lọ̀ yà sọ̀rọ̀ ní ẹjẹ́ sí ní àti àfihàn àbá sọ̀rọ̀ la máa ṣe
Náà kó ṣàánú fún wa. Ṣùgbọ́n bá jí àwọn èèyàn gbé níbẹ̀ yẹn, gọ́ọ̀mẹ̀ntì tàbí àwọn ọba wọn ò ní mọ̀ wípé ó yẹ kán ṣe nǹkan fún àwọn ará ìlú. Wọ́n náà ti gbé ìrẹsì wá, wọ́n fẹ́ lọ kó ìrẹsì nínú ọkọ̀ báyìí. Ká lọ kó ìrẹsì jáde nínú ọkọ̀ lókù. Àwọn aṣáà jẹun. Ẹ ṣé o, ẹ kú ìdìde o, kábíyèsí o. Ṣé bá wa gbọ́ gbogbo àlàyé tí wọ́n ṣe, ẹ̀yin ènìyàn wa, ẹ jọ̀ọ́, ṣé wà ń bí? Tẹ́ bá gbọ́, ẹ jẹ́ ká rí comment yín o. Wọ́n lọ ṣe àbẹ̀wò fún àwọn ìyá bàbá tí wọ́n jí lọ́mọ gbé lọ. Ẹ bá wa gbọ́ nǹkan tí ọba Ghandi, ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àlàyé tí wọ́n ṣe kalẹ̀. Wọ́n ní wọn ò gbàgbé wọn níbẹ̀ yẹn o, pé wọ́n ń ṣiṣẹ́ lé lórí, iṣẹ́ ń lọ láti lè rí i pé wọ́n á gba àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ yẹn jáde. Àmọ́ wọ́n ní kó má dàbí pé àwọn kọ̀ ṣánwọ́ wá síbẹ̀, wípé àwọn bá wọn mú àwọn ẹ̀bùn kéékèèké kan dání bí ìrẹsì, wọ́n á gbé jáde, wọ́n á pín fún àwọn ìyá àti àwọn bàbá tí wọ́n jí lọ́mọ gbé lọ. Èní kọ́ ló pé ọjọ́ 15. Ó dà pé wọ́n sọ wọ́n náà àwọn ò sí ńlé. Àwọn TESCOM, àwọn náà ò sí ńlé. Àwọn NUT, àwọn náà ò sí ńlé. Ìyàwó Ṣèyí Mákindé, òun náà ò sí ńlé. Minister of Education, òun náà ò sí ńlé. Kábíyèsí ọba Ghandi, wọn náà wọ́n ṣẹ̀dé ní ẹ̀ka àbọ̀. Kábíyèsí o, ìbàforí adé o. Ṣe rí nǹkan tó jù tó ń jẹ àwa lógún báyìí ni bí àwọn ọmọ lọ́mọ bí wọ́n ṣe fẹ́ jáde. Thank God, ẹni ẹ rí Facebook ìyá principal tí wọ́n sọ̀rọ̀ àti ẹ̀dúpẹ́, ẹ rí ẹgbọ́n nǹkan tí wọ́n sọ. Wọ́n ní ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ẹ̀yin lọ́balọ́ba, wọ́n ní kẹ́ ẹ dìde, wọ́n ní kẹ́ ẹ dákun pé kẹ́ ẹ ran àwọn lọ́wọ́, ẹ má jẹ́ kí wọ́n pa àwọn. Nígbà tí wọ́n jí wọn gbé, lẹ́yìn ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta ni wọ́n bẹ́ orí olùkọ́ o.
Tó bá yẹ pé gbàgbà tí wọ́n jí wọn gbé yẹn lẹ́yìn ọba, lẹ́yìn olóṣèlú lẹ ti forí korí ni wọ́n ti fi wọ́n sílẹ̀ ní, ó ṣeé ṣe kí wọ́n má bẹ́ẹ̀rí olùkọ́ Michael Oyedokun o. Ṣé ẹ ti wá ń retí báyìí kí wọ́n bẹ́ orí ẹlòmíì kẹ́ ẹ tó gbé ìgbésẹ̀ tó nípọn ni, kẹ́ ẹ tó rí wípé ẹ gbà wọ́n sílẹ̀ ní ọ̀sẹ̀ 2? Èní ní ọjọ́ 15, 15 days nínú òjò, nínú oòrùn, ọkàn yín dẹ̀ balẹ̀. Àbí ọba Ògbómọ̀ṣọ́ kọ́? Kì í ṣèlú Ògbómọ̀ṣọ́ ní community high school wà? Ṣé kì í ṣèlú Ògbómọ̀ṣọ́ ni? Ṣé kì í ṣe ní ilẹ̀ Ọ̀yọ́ ni? Ah, Adétóhùn, jọ̀ọ́ wa ṣe part two fídíò yẹn wípé kí àwọn banditry sẹ, àní ẹ fi mẹ̀kúnnù sílẹ̀, àní àwọn ọba tí wọ́n ń wakùsà, àwọn ìjòyè tó jẹ́ pé wọ́n jọ fi ń ṣe àpapín, àti àwọn olóṣèlú tó jẹ́ pé àwọn ló ń wakùsà, àwọn ló ń ta nǹkan àlùmọ́nì, àní àwọn ní kẹ́ ẹ lọ fún, ẹ fi mẹ̀kúnnù sílẹ̀. Kí ló dé tá àti rí wípé wọ́n jí ọmọ gómìnà kan gbé, wọ́n jí ọmọ mínísítà kan gbé? Wọ́n níbo lẹ ti fẹ́ rí ọmọ wọn? Ṣé ọmọ wọn wà nínú ìlú ni? Eléyìí ó yẹ kó tó àpérò fún gbogbo mẹ̀kúnnù fún.